Gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa wípé bí nǹkan bá ṣe ń lọ lórí ètò ìṣèlú tí wọ́n ń ṣe nílùú Ọ̀yọ́ State, a ò ní jẹ́ kí etí yín kó di sí i, a dẹ̀ ní jẹ́ pé kó fò yín ru. Ọ̀rọ̀ ta nílẹ̀ lónìí fún wa, ọ̀rọ̀ mẹ́ta ni. Àwọn kan ń pariwo wípé Oríyọmí ọdẹ fẹ́ fò láti iléeṣẹ́ rédíò Gìjà kó bẹ́ sí Government House kó jẹ gómìnà, pé Oríyọmí ò ní agbára rẹ̀, pé kò kójú òṣùwọ̀n. Ṣé lóòótọ́ ni Oríyọmí kò kójú òṣùwọ̀n láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ State? Ṣé lóòótọ́ ni Oríyọmí kò lágbára rẹ̀, pé làákàyè rẹ̀, ọgbọ́n rẹ̀ ò gbé láti di gómìnà Ọ̀yọ́ State? Àwọn yànnàná rẹ̀ fún wa níbi fídíò yìí. Dẹ́ni ẹlẹ́ẹ̀kejì, ẹ rí wípé a ti gbé jáde bí àwọn fídíò kan sẹ́yìn. Bàbá kan wọ́n kan Oríyọmí wípé ibo ni Oríyọmí ti rí owó tó fi kọ́lé iṣẹ́ rédíò bàǹtàbàǹtà Àgídìgbò rédíò, pé bo ni Oríyọmí ti rí owó. Ọlọ́pọ̀ ènìyàn wípé bo lóríyọmí ti rówó tó wá ń ti tó ń bẹnu àtẹ́ lu Ẹnjìnìà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, pé ṣé yẹ Oríyọmí bẹ́ẹ̀? Wọ́n pàápàá jùlọ tí bàbá yìí ń fàyọ ni wípé iṣẹ́ wo ni Oríyọmí ṣe, òwò wo ni Oríyọmí ṣe, contract wo ni Oríyọmí gbà tó fi rówó rabata rabata, owó rabàdé rabàdé tó fi dá iléeṣẹ́ rédíò Àgídìgbò sílẹ̀? Bàbá yìí ní abẹ́ ìjọba Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìní Oríyọmí ti rówó. Tọ́bọ̀ wá jẹ́ pé rọ́ lòun bá pa, kí Oríyọmí kó jáde. Ẹ̀rí pa ti gbé fídíò yẹn wá lẹ́ẹ̀ka bẹ́ẹ̀ méjì rí tó ní Oríyọmí ò lè fọhùn, pé kó lè fèsì sí àrò títọ́ rẹ̀ níbi fídíò yìí. Ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé kí ni èròǹgbà àwọn agbófinró wa nípínlẹ̀ Ọ̀yọ́ State? Kódà wọ́n lọ́rọ̀ yẹn tún kan IG wípé kí wọ́n ṣọ́ra gidi fa, kí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó o láti fi jẹ́ wípé bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, pé kó lò wọ́n láti dojúkọ ará ìlú. Ọ̀nà wo ni àwọn agbófinró fi lè lò, àní gómìnà fi lè lò wọ́n láti dojúkọ ará ìlú, láti gbógun jà kọ ará ìlú? A ó rí níbi fídíò yìí. Ẹ dákun, ẹ bá wa share lógúnlógún, ẹ bá wa share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n kó débi àwọn tó yẹ kó dé, àwọn tó yẹ kó rí fídíò yìí pé kí wọ́n rí. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Rédíò Àgídìgbò wà digbidigbí digbidigbí. Ẹ wò ó, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ bá gbọ́ wípé nǹkan kan, ọ̀dọ̀ wọn ló ń kán sí.
Béèyàn bá robi rọlé iṣẹ́ Àgídìgbò, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní bí nà.
Àṣẹ. Yorùbá lè sọ wá.
Àrùn bá ṣẹ́gi orí ara ẹ̀ ní Ọ̀kẹ́tì òkìtì ọ̀gán bá jìn orí ara rẹ̀ ní bí.
Yorùbá lè sọ yẹn. Àṣẹ.
Orí ara ẹ̀ ni ó jìlé.
Gbogbo ẹni ọ̀rọ̀ bí rọ Àgídìgbò, ibi yọ̀ọ̀kan ìgbé rárá sí làrá kẹwàá.
Yorùbá lè sọ wá.
Mo rò bẹ́ẹ̀ rí fídíò yẹn, ẹ rí i pé fídíò yẹn gba ayé kankan lórí ayélujára, ó gbalẹ̀ kankan lórí Facebook, tí wọ́n ní wọ́n ti kí katakata bọ Àgídìgbò, tí wọ́n sì gbé fọ́nrán rẹ̀ jáde. Fọ́nrán yẹn, ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Dẹ́n pàápàá jùlọ, kí ni àníyàn táwọn èèyàn ń sọ wípé bí wọ́n ṣe wó ilé Súrì pé wọ́n ó wó Àgídìgbò? Kókó ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, òtítọ́ ọ̀rọ̀ ti délẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe wọlé Súrì pé dandan pé wọ́n ó wó Àgídìgbò, nítorí wípé wọ́n ní arí fìlà Accord ní ilé Súrì nígbà táwọn ọlọ́pàá wá bẹ̀. Ẹ gbọ́, sí lóòótọ́ ni àbírọ́ ni? Àwọn yẹn nànà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níbi fídíò yìí. Mo wá fẹ́ ká tẹ̀ síwájú sórí Yọmí kójú òṣùwọ̀n àbí kò kójú òṣùwọ̀n.
Ẹ wò ó.
Gbogbo ẹ̀yin èèyàn mi ní Ọ̀yọ́ State, mo believe wípé òṣèlú tá à ń ṣe látijọ́ yìí àbí analysis tá à ń ṣe látijọ́ yìí, mo sì rí bá ń ṣe rehearsal ni. Èmi ṣe fẹ́ gbá wípé politics ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láti ní ìlọ ní báyìí, politics ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti ní ìlọ ní báyìí. And I want to use this opportunity to appeal to Commissioner of Police Ọ̀yọ́ State and IG láti má jẹ́ kí ìjọba tó wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí kó lóhùn rárá, torí Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, a ní ever gba irú gọ́ọ̀mẹ̀ntì yìí pẹ̀lú owó agbára àti ìwà àbàjẹ́ tó ń wù. A ní ever gbà láíláí. Gbogbo tó bá yàgbà la máa fún un. So mò ń fi àsìkò yìí láti appeal sí Commissioner of Police Ọ̀yọ́ State And normal normal náà, mi ì mọ bí gọ́ọ̀mẹ̀ntì yìí tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba 419 tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ì mọ bó ṣe yẹ kó ló máa sọ pé òun fẹ́ máa lo àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ against aráàlú, nítorí wípé
Ìsọlá Sunday Igboho.
Yá, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Ẹ rí i pé àwọn aráàlú wọ́n ń fi gbé ta wípé gómìnà àbí àwọn aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé wọ́n fẹ́ máa lo àwọn ọlọ́pàá tàbí wọ́n ń lo àwọn ọlọ́pàá láti fi jẹ́ wípé wọ́n fi ń kó báráàlú. Ọ̀nà wo gangan ni? Kí ló fà á tí àwọn èèyàn fi ń jáde lọ́tún, tí wọ́n ń jáde lósì wípé kí ló dé tí àwọn ọlọ́pàá fi ń rin irú rìn bẹ́yẹn? Kí ló dé táwọn ọlọ́pàá fi ń hùwà bẹ́yẹn? Pé ṣé gómìnà ló fẹ́ máa lò wọ́n ni àbí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fẹ́ máa lò wọ́n? Ẹ rà sírí rẹ̀ níbi fídíò yìí. Dẹ́n gẹ́gẹ́ bí n tá a sọ, Oríyọmí Hamzat, àwọn èèyàn ń pariwo wípé ṣé ọpọlọ rẹ̀ gbé e, ṣé làákàyè rẹ̀ gbé e, ṣágbára rẹ̀ gbé e, kéèyàn ó fògìjà láti iléeṣẹ́ rédíò? Ṣé o rò pé bó ṣe ń dájọ́ ẹgbẹ́nu sí máìkì, ṣé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló lérò pé gbogbo Ọ̀yọ́ State rí ni? Ọ̀yọ́ State mà tóbi gan. Wọ́n lágbára Oríyọmí ṣé yóò ká láti ṣe gómìnà, pàápàá jùlọ ṣé kìí ṣe pé wọ́n á tan Oríyọmí fún ẹ̀tẹ́, tí kìí ṣe pé wọ́n á tan Oríyọmí fún àbùkù, tí kìí ṣe pé wọ́n á tan Oríyọmí láti dá yẹ̀yẹ́ rẹ̀ lẹ̀ tó bá yá? Torí àwọn kan dìde pé ẹ kò lè dá. Àwọn kan ní nọ́mbà 6 gan ni yóò mú, tí wọ́n ti gbé jáde tipẹ́tipẹ́ pé kò lè mú kínní gan, kò lè mú kejì, kò lè mú kò kẹta, kò lè mú kẹrin, kò lè mú karùn-ún, pé lẹ́ẹ̀kẹfà ni ó mú kọ́mọ̀wùlẹ̀ dààmú ara ẹ̀. Ẹgbọ́n, sí lóòótọ́ ni àbírọ́ ni? Dẹ́ nínú gbogbo àwọn tí wọ́n ti mú wá kan wá díje láti inú ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, ẹgbẹ́ kẹta fún ìdíje gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lágbà tí bẹ̀rẹ̀ alágbádá, ẹ dákun torí Ọlọ́run ọba, ta lára àdúgbà tiẹ̀ jù pẹ̀lú àwọn tó wà lẹ́nu ẹ̀ yìí? APC ní, APM ní, Accord ní, PDP ní, pẹ̀lú àwọn tó wà níbẹ̀ yìí gẹ́gẹ́ wípé kí ni ẹ̀ ń kẹ́fín, àwọn wo lẹ lérò pé yóò lérò lẹ́yìn jù, wípé àwọn tó ti ṣe sẹ́yìn, ta ló lérò lẹ́yìn jù? Dẹ̀nà àwọn tó wà lẹ́nu ẹ̀ lọ́lọ́ báyìí, ta lẹ lérò wípé aráàlú tẹ̀lé? Ẹ̀rí pé àwọn kan ń pariwo pé àwọn èèyàn pọ̀ lẹ́yìn Oríyọmí, yẹ́lò yẹ́lò yìí pọ̀. Àwọn kan wá dìde pé kí ni fake gbogbo wọn. Gbogbo àwọn tó tẹ̀lé Oríyọmí, wọ́n ní wọn ò ní káàdì ìdìbò, pẹ́nu lásán, ẹnu lásán kò ra mọ́tò, ìdọ̀bálẹ̀ ò sì ra kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run, torí Ànábì, kò sì lọ Mẹ́kà. Kọ́dà àwọn ẹni tí yẹn bá dọ̀hùn pé bòmí torí Ọlọ́run ọba kò sí ìlú Mẹ́kà, ó mówó rẹ̀ dání. Ìjọba fi pariwo pé mówó tó tó dání, kò sí sàrà lọ́hùn pọ́ mọ́ tọrọ owó o, wọn ò ní fún ẹ o. Ẹ wàá nìyẹn sí báyìí, mo á fẹ́ ká gbé wa débẹ̀. Ságbára Oríyọmí ká àbágbára Oríyọmí ọ̀ka? Sáwọn tó pé bíbà lẹ́yìn Oríyọmí tí wọ́n ní pé stadium Adámọ̀sìngbà pé kò tí ì gba èrò tó tó bẹ́yẹn rí nígbà tí Oríyọmí wọbẹ̀, tí wọ́n fi Oríyọmí hàn gẹ́gẹ́ bí ẹni tí ó díje, tí ó dúró fún ẹgbẹ́ Accord, tí ó di gómìnà lábẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní èrò pọ̀ bíbà, wọ́n lọ kọjá bẹ́ẹ̀. Àwọn èèyàn wá ń pariwo wípé ẹ̀rì pa gbé fídíò rẹ̀ jáde sẹ́yìn láfi ní tẹ́ bá wo fídíò tuntun tán, abẹ́ lórúkọ náà bá ẹ subscribe, ẹ tẹ notification bell kẹ́ lè ráyè padà sẹ́yìn láti wò àwọn tá a ti ṣe. Àwọn kan ní wọ́n kà pọ̀, wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ lóòótọ́, ṣùgbọ́n gbogbo àwọn tó nífẹ̀ẹ́ rẹ̀, tá bá group wọn sí 100%, wọ́n ní nǹkan bíi 75 sí 80 ní ọmọ tí wọ́n ń pè níbi tí ń gba káàdì ìdìbò. Wọn ò tiẹ̀ ní lọ́wọ́, wọn ò tiẹ̀ gbìyànjú àti gbà á, ṣùgbọ́n wọ́n rí owó láti ra yẹ́lò yẹ́lò, fìlà ní, aṣọ ní, bàtà ní, gbogbo ẹ̀. Kódà wọ́n rówó láti máa wọkọ̀ káàbá káàkiri. Sẹ́nu lásán wọn ò fi dìbò ni. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Níbi tí nǹkan dé dúró báyìí, ẹ̀yin náà kọ ọ̀rọ̀ kan ta pé wọ́n náwó 100 million kan sí pé bóun ní kí gbogbo yín jọ sá wọnú ara wọn. Owó kíni?
Ìgbà tí wọ́n pè mí Ìgbà tí wọ́n pè mí sí ìpàdé pé èmi ni mo wá ń kọ́ program ní January, nígbà tí Oríyọmí Hamzat tí ó wá darapọ̀ mákọ̀ọ́dù, bàbá wa Kábíyèsí Olúbàdàn ti Ìbàdàn lónìí, kábíyèsí o, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arúsá wà, àwọn ni wọ́n mú ẹgbẹ́ Accord dé.
Kí nìdí tẹ́yìn sì fi kọ̀ ọ́?
Torí bàbá, ẹ jẹ́ ká kí bàbá, a kí bàbá wa Ọba Rasidi Ládọjà, ọba ìlú Ìbàdàn, Olúbàdàn tìlú Ìbàdàn. A kì í pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkèrè ọpẹ́ lọ́kọ́dọ̀ kínní.
Káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ìlú Ìbàdàn àtẹ̀gbègbè rẹ̀ ní bàjẹ́, a ò ní rógun, àní rí wàhálà, àní rí fìtínà. Ogun gbénigbéni, pàyànpàyàn tó wọlé tó wá wáyé, pẹ̀lú ògo tọ́lọ́run ọba, wọ́rọ́wọ́ ní ó jáde. Àwọn èèyàn wa tí wọ́n sì kó wọnú igbó lọ, pẹ̀lú ògo tọ́lọ́run ọba, a ó rí wọn gbà jáde láì ní sí wàhálà, láì ní sí fìtínà. Mo sí fìlà fúrí adé bàbá orí ìdọ̀bálẹ̀ ni mo wà kàdí ọpẹ́ èyí lọ́kàn ní kése. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Ní Ọ̀yọ́ àjọgbà wà ní. Mi ì tí wọ́n ní èrò torí wọ́n ní ẹran ọ̀fẹ́, ṣùgbọ́n.
Dẹ́ẹ́dàpọ̀ tó jẹ́ kó yé wa o, wọ́n fi ń yé wa wípé ẹgbẹ́ Accord, wọ́n ní bàbá wa Ọba Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rasidi Ládọjà, wọ́n láwọn ni wọ́n gbé ẹgbẹ́ Accord wá pẹ̀lú àwọn kan wá sílùú Ọ̀yọ́ State, tí fi wá ń jẹ́ wípé àwọn bẹ́ẹ̀ ni pẹ́lú àdàbẹ̀ pé àwọn ni wọ́n ní ẹgbẹ́ Accord, àwọn ni wọ́n gbé wá sílùú Ọ̀yọ́ State gangan. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Àti Oríyọmí Hamzat ṣe declaration yìí tí ì rí ewu èrò bẹ́ẹ̀. Mo ń pè wọ́n lérò torí pé àti ìmọ̀ bóyá wọ́n ní káàdì ìdìbò. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sí ìwádìí, a rí pé èèyàn ni wọ́n tí wọ́n wá ṣẹgbẹ́ Accord, torí pé gbogbo wọn ló ní káàdì ìdìbò. Mi ì tí ì rí èèyàn bẹ́ẹ̀ tí ẹni olùdíje kan tó fẹ́ wọ ẹgbẹ́ òkú jáde láti wọnú ẹgbẹ́. Alága wa ní Àbújá, ó wá sọ̀kalẹ̀ sáàrin èrò, ó wá bi àwọn èèyàn lérè pé èlé ló ni wọ́n fún yín tẹ̀ fi wà bí lónìí. Èmi ò mọ̀. Nígbà tí wọ́n fẹ́ pe presentation of certificate fún Alhaji Oríyọmí, lálága àpapọ̀ wa sọ, ó ní àwọn èèyàn wá sọ fún wa pé wọ́n ò fún ẹ lówó. Aṣọ tẹ́ rí lọ́rùn àwọn yellow yìí, àwọn rà ní o. Fìlà orí àwọn yìí, àwọn rà ní o. Báwọn ṣe débi lónìí, owó ọkọ̀ àwọn dá ní o. Irú alága ìlú àdó pé so ẹgbẹ́.
Ẹ jẹ́ kó yé wa o, wọ́n fi ń yé wa wípé gbogbo àwọn tó tẹ̀lé Oríyọmí tí wọ́n wọ yellow yellow, fìlà yellow yellow, wípé pátápátá kí wọ́n fowó ra ògùn tí wọ́n wọ̀ sọ́rùn ni, kódà wọ́n fowó wọ mọ́tò wa ni. Pé alága pátápátá tó wá látàbújá, ó wá ya baba lẹ́nu pé ha, kí wọ́n ń bí àwọn èèyàn léèrè wípé ṣé wọ́n fún wọn lówó ni àbíbò dẹ́bi pọ̀ tó báyìí pọ̀, tí àwọn kan ń pariwo wípé ẹ má jẹ́ kí àwọn yellow yellow ọ̀tàn yín jẹ. Wọ́n ní kọ́dà ẹgbẹ́ PDP ń bẹ ń bẹ, ẹgbẹ́ APC ń bẹ, wọ́n ní gbogbo ẹgbẹ́ ní bẹ ń bẹ, pé ẹ kálukú lọ́sà lọ join wọn. Wọ́n láwọn kan lọ, wọ́n lọ fi mí fúnlẹ̀ ní àwọn kan jọmọ ẹgbẹ́ gidi, wọ́n láwọn kan jẹ́ èèyàn, àwọn kan kàn jẹ́ èrò. Ìwò láwa gbàgbọ́ nu gbogbo ẹ̀ tọ́lá àwọn èèyàn fi ń yé wa wípé mélòó ló ní káàdì inú wọn, mélòó ló ní káàdì inú wọn, torí pé ẹni tí wọ́n bá gbé èèyàn wọlé tí ó jà raburabu wípé àfikẹ́ni yọ wọlé, àfikẹ́yìn oníkáàdì o, pẹ̀lú lásán kò sí.
Àwọn dá ní o. Irú alága ìlú àdó pé so ẹni àwọn èèyàn lè tẹ̀lé èèyàn lẹ́yìn torí ẹ̀ ti mọ̀ kó sèlú ti di jáde kó ṣe bẹ̀, dìbò kó ṣe bẹ̀. Àwọn èèyàn wá fi ń dá alága àpapọ̀ wa lójú pé gbogbo tó wà lára àwọn rírà láti ọwọ́ àwọn ni o, kò sẹ́ni kankan tó fún àwọn ní ìlú èrò yẹn bẹ́ẹ̀ rí. Ìgbà yẹn lọ fi mú Alhaji Oríyọmí pé ìjọba tí ó lòjú ọmọnìyàn rèé tí arákùnrin bá rí ìjọba ṣe. So ìgbà tí a bẹ̀rẹ̀ ìpàdé yìí lọ́kàn mi ti ṣí, torí pé mo rí wípé n ò sí inú àkọ́kọ́, n ò sí inú ẹ̀kejì, ọjọ́ orí ti lọ lára mi. Ó lè tó ṣèlú tí ń padà bá wọn ṣe ní tá à ń ṣe lọ́dún 2027. Èmi ti súnmọ́ 60 ọdún báyìí, ó yẹ ká fi ilẹ̀ fáwọn ọmọ ọ̀dọ́. Wọ́n ti pè mí pé kí n wá díje, àwọn tí wọ́n jẹ́ 73 years lọ́dọ̀ tó fẹ́ ṣe senator. Nígbà tá a láwọn ọ̀dọ́ tó vibrant tá a lè tì lẹ́yìn, kí ni irú mi ti sọ pé mò ń wá kiri mọ́?
Níbi tí nǹkan dé dúró báyìí, ẹ̀yin náà kọ ọ̀rọ̀ kan ta pé wọ́n náwó 100 million kan sí pé bóun ní kí gbogbo yín jọ sá wọnú ara wọn, owó kíni?
Ìgbà tí wọ́n pè mí sí Ìgbà tí wọ́n pè mí sí ìpàdé pé
Kí ni ìdí tẹ́yìn sì fi kọ̀ ọ́?
Ẹ jẹ́ káàrí yẹn kó yé wa o. Wọ́n ń sọ̀rọ̀ nípa 100 million, ẹ̀rí pé kì í sọmọ kékeré owó, pé wọ́n láwọn kan gbé fún wọn kí wọ́n sá mọ́ra wọn lọ́wọ́ nínú ẹgbẹ́ Accord. Bàbá tó ń sọ̀rọ̀ yìí, mọ́gàjí ni wọ́n. So wọ́n fi ń yé wọn wípé àwọn jọ ń ṣe meeting ni, ó dàbí ẹni pé wọ́n fẹ́ gbé nìkan wọlé tàbí wọ́n fẹ́ dojú Oríyọmí délẹ̀. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí. So ká wá farabalẹ̀ ká gbálà yín yẹn dáadáa. Ẹ jẹ́ ká gbálà yín yẹn.
Wọ́n á kọ́ program ní January nígbà tí Oríyọmí Hamzat tí ó wá darapọ̀ mákọ̀ọ́dù. Bàbá wa Kábíyèsí Olúbàdàn ti Ìbàdàn lónìí, kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o.
Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Arúsà wà, àwọn ni wọ́n mú ẹgbẹ́ Accord dé ìpínlẹ̀ Ọ̀yọ́, àjọgbà wà ní. Mi ì tí wọ́n ní èrò torí wọ́n ní ẹran ọ̀fẹ́.
Wọ́n jọ́ tí Alhaji Oríyọmí Hamzat ṣe declaration yìí tí ì rí ewé èrò bẹ́ẹ̀. Mo ń pè wọ́n lérò torí pé àti ìmọ̀ bóyá wọ́n ní káàdì ìdìbò. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ sí ìwádìí, a rí pé èèyàn ni wọ́n tí wọ́n wá ṣẹgbẹ́ Accord, torí pé gbogbo wọn ló ní káàdì ìdìbò. Mi ì tí ì.
Ẹgbọ́n tá ń sọ yẹn o, ẹ rí pàwọn kan pariwo wípé wọ́n kà pọ̀ lẹ́yìn ẹ̀ ni wọn ò ní káàdì ìdìbò. Àwọn tó jágbàgbà nu ẹgbẹ́ wọn láwọn wá gbá rìsáàcì lọ. Ọ̀dà ìwọ tó lọ fẹ́ dìbò Oríyọmí Hamzat, ọlọ́fẹ́ kó di gómìnà, àwọn arípò ń ṣe wàhálà lóòótọ́, aṣọ yìí wọ́ lọ́ra fún rẹ, fìlà wọ́ lọ́ra, bàtà wọ́ lọ́ra, wọ́ ló gbé rẹ wá síbí, káàdì ìdìbò rẹ dà? Eléyìí fa tiẹ̀ yọ. Wọ́n tún lọ bẹ́ẹ̀ lómìn bí wọ́n ṣe ń béèrè lọ́wọ́ wọn nìyẹn, lẹ́yọ̀ kejì, ẹyọ kejì, ẹyọ kejì. Wọ́n dàbí ẹni pọ́nkálukú ń fi káàdì hàn, wọ́n fi káàdì hàn, wọ́n fi káàdì hàn, wọ́n fi káàdì hàn. Dẹ́n fífi káàdì hàn gangan gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀tọ́ láti dìbò tó sì múra láti dìbò tó tún dìtámì wípé kí wọ́n má ja Oríyọmí ní tàmá. Ẹ rí i pé àwọn olóṣèlú ní agbára gidi. Bí mo ṣe jọmọdé, mo ti rí ìrírí kékeré ń pa wọn. Kì í ṣèmi gangan ló ṣẹlẹ̀ sí o, bọ́ ti ṣẹlẹ̀ sí community tèmi rí gbà mo wà ń kékeré láyé gba Ṣàgàrí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní à ń kígbe ẹgbẹ́ kan, òun la dìbò fún, òun gangan ni ẹ dìbò fún, òun la ó dìbò fún. Kálukú ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Bẹ́ẹ̀ ni òǹkálukú ń pariwo tí wọ́n sì rérò bìbà bí ẹ ti ń polongo torí ọmọ yìí náà ni. Ẹ má jẹ́ kí n tàn yín, nígbà tó ku àárọ̀ tí wọ́n dìbò, tó kù bí wákàtí 5 lọ́wọ́ ìdájí, ní ẹ bá tó ń kan wíńdò káàkiri, a ti padà ń bí a ń lọ o, bí báyìí là tún lọ. Ẹ má jẹ́ kí n tàn yín, ẹni ẹ ti fi lọ́kàn balẹ̀ dẹ́mdẹ́m, ẹni tọ́kàn ẹ ti balẹ̀ bóun ti wà ní government house, ọkàn òun ti balẹ̀ bóun ti di gómìnà. Ẹ má jẹ́ kí n tàn yín, number 2 lọ padà mú ẹni tí wọn wàá ro kàrá tó jẹ́ gbàkejì fún díkà bí kejì, wọn ni mẹ́sẹ̀ change ìbò nìyẹn. Ẹ wàá rí yẹn o, lẹ́fi sọ wípé òṣèlú lágbára, òṣèlú ó lágbára, àfi tí a bá tó dìbò. Ẹ̀ka tẹ̀ síwájú.
Tí ẹni olùdíje kan tó fẹ́ wọ ẹgbẹ́ òkun jáde láti wọnú ẹgbẹ́. Alága wa ní Àbújá, ó wá sọ̀kalẹ̀ sáàrin èrò, ó wá bi àwọn èèyàn lérè pé èlé ló ni wọ́n fún yín tẹ̀ fi wà bí lónìí. Èmi ò mọ̀ nígbà tí wọ́n fẹ́ pe presentation of certificate fún Alhaji Oríyọmí, lálága àpapọ̀ wá sọ. Ó ní àwọn èèyàn wá sọ fún wọn pé wọ́n ò fún ẹ lówó, aṣọ tẹ́ rí lọ́rùn àwọn yẹ́lò àwọn rà ní o, fìlà orí àwọn yìí àwọn rà ní o, báwọn ṣe débi lónìí owó ọkọ̀ àwọn dá ní o. Irú alága ìlú á dùn pé so ẹni àwọn èèyàn lè tẹ̀lé.
Ẹgbọ́n tí wọ́n sọ yẹn o, wọ́n ní tó ṣẹlẹ̀ lórí Oríyọmí Hamzat ní stadium lọ́jọ́ yẹn, wọ́n ní kò tí ì ṣẹlẹ̀ rí nílùú Ìbàdàn, ní Ọ̀yọ́ State tí wọ́n ń sọ, wọn sọ state mi o, wọ́n ní kò tí ì ṣẹlẹ̀ rí. Wọ́n lákọ̀ọ́kọ́ ni wípé Oríyọmí rí èrò, wọn kọ́kọ́ ń pè wọ́n èrò sẹ́mọ̀ wípé ní tí wọ́n ń pè lérò ni pé irú wá ògiri wá, àwọn ọ̀tá wá, ọ̀rẹ́ wá, àwọn tó ní káàdì wá, àwọn tí ò ní káàdì wá pọ̀ lọ rẹpẹtẹ, wọ́n wá pọ̀ ń bẹ̀ bíbà. Ẹni tó bèrò rẹ wá ó wà ń bẹ̀, ẹni tó bèrò búburú wá kọ́ dabẹ̀rú, ẹni tó wá kàn wá tó wá gbọ́ ní tí wọ́n ń sọ, tí ó tún lọ fi kẹ́fín, tí ó tún lọ sọ fáwọn míì, gbogbo wọn wà kún àwọn ẹni ń pè lérò. Ṣùgbọ́n gbà bẹ́ẹ̀ sí ní ṣèwádìí tí wọ́n á rí pé àwọn eléyìí ṣèrò èèyàn gidi làwọn eléyìí tí wọ́n sì rí tán láti tí wọ́n ṣe tán láti dìbò, tí kálukú sì mú káàdì ẹ̀ dání wípé àwọn gbọ̀nyànù Oríyọmí làwọn tẹ̀lé. Ẹ wà rí yẹn, ìyẹn àkọ́kọ́. Tẹ́lẹ̀kejì ni wípé ẹni tó jálága wọn tó wá láti Àbújá, ó tún wá yà wọ́n lẹ́nu wípé térò bá pọ̀ báyìí ó níye táwọn máa ná, kọ́dà bérò ọ̀bá ti pọ̀ báyìí yóò níye tí ó ti bọ́ lápò gómìnà. Ìlà fi ń sọ wípé kún o tó wọ government house ńlọpọlọpọ̀ èyí padà mádéhùn sẹ́mọ́, ìní ọ̀pọ̀lọpọ̀ fi máa jálù ń tàn mọ́, torí pé ẹrù tó ti wà lórí ẹ̀, gbèsè tó ń gangan ti jẹ, dúkìá tó ti tà fúnra ẹ̀. Ẹlòmíín ní ilé mẹ́fà nílé tó dáa, ó ti ta márùn-ún, èyí tí ń gbé nìkan ló kù. Ẹlòmíín ní mọ́tò jíìpù ńláńlá dẹ̀ǹkùdẹ̀ǹkù bíi 10, ó ti ta 12 ń bẹ̀, ó kù mẹ́ta. Ẹyọ kan ọ̀gbádùn nú ẹ̀, òun lò kan, ìyàwó ń lò kan. Ẹwà rí ẹ. Ẹlòmíín ní ilẹ̀ rẹpẹtẹ, ó tún kọ́ ẹ́stéètì lọ, ó ti tà á. Ẹlòmíín ti fi iléeṣẹ́ rẹ̀ yáwó, kọ́ wá jẹ́ pé àwọn bàbá àṣàlẹ̀ tó tún gbé wọlé náà, àwọn náà ti yáwó, wọ́n ti gba lóun báǹkì, wọ́n ti gba lóun káàkiri, owó táwọn náà nílẹ̀ wọ́n ti fi kúnra wọn. Wọ́n wá da owó ìpapọ̀ ni wọ́n máa ná, wọ́n máa pẹ́ à nígbà kàfé wọ́n fọ́nwó ta, nígbà kàfé wọ́n fọ́nwó ta, àyẹn fi wọ́n kalẹ̀. Bí kàfé bá ti súnmọ́, gbogbo wa tẹ́ kó pamọ́ ni wọ́n fọ́n ta, owó yín kọ́.
Ẹ má jẹ́ ń tàn yín, owó yín lè wà ń bẹ̀ díẹ̀. Gbèsè ńláńlá ni wọ́n ń fọ́n síta. Àwa ń sọ àlàyé yìí kò lè yí òǹkàlùkù ni mẹni tó dìbò fún. Èmi ò campaign for anybody o, but mẹni tó dìbò fún, má ṣe ìbò rẹ lófò, má kóyà jẹ aráàlú, má kóyà jẹra ẹ, nítorí wípé ìbò ń gangan lágbára àwa tá a járàlú. Ìbò káàdì ìdìbò yẹn gangan òun lágbára wa. Ẹyọ kan tí wàá rò pé ó dì yẹn, ẹyọ kan yẹn lágbára gan o. Ẹyọ kan rẹ̀ yẹn lè jẹ́ kẹ́ni tí ó win ni ó win ni. Ẹyọ kan yẹn tó bá dì síbi tó yẹ kó dì sí àbó dì rárá, ọkàn fi káàdì pamọ́ nulẹ̀, ó lè má jẹ́ kẹ́ni tó da tí ó wọlé ó wọlé. So ìdí nìyẹn táwọn ẹ̀ tá a fi ń pariwo wípé àwọn ọ̀kà bẹ́ẹ̀ fẹ́gbẹ́ kankan o. Ẹgbẹ́ tí wọ́n bá ti fojú wò wípé ẹgbẹ́ yìí ẹgbẹ́ tó dáa ni, ẹgbẹ́ tí ò ní kó ìlú sínú wàhálà, tí ò ní kó state sínú ìyọnu ni. Ẹni tó fẹ́ wọlé yìí, ọrùn rẹ̀ fírí, gbogbo yín ni ó fi hàn, yọ fàkáǹtì rẹ̀ hàn yín. Ọ̀nà tí ó sì gbà tí ó fi fàkáǹtì hàn yín ni wípé time tẹ́ ẹ̀ bá ń dáná nú ẹgbẹ́, ẹ rí i pé kò ní fowó kalẹ̀. Time tẹ́ ẹ̀ bá ń raṣọ nú ẹgbẹ́, ẹ rí i pé kò ní fowó kalẹ̀ pé ẹ fi raṣọ, kò sì ní fún yín lówó pé ẹ fi wọkọ̀, kò sì ní lọ ṣáàtà mọ́tò rẹpẹtẹ wípé tọ̀ ẹ sáà mọ̀ wọ mọ́tò tẹ́yìn ò ní mọ bí mọ́tò ṣe jẹ́, bóyá ń fi rent fún un ní ó ní iye tí wọ́n gbà ní tẹ́ bá parí iṣẹ́ yẹn tán. Gbogbo ìrèsí tí wọ́n ń rìn, owó ńláńlá tí ó gbé fáwọn bàbá àṣàlẹ̀ kó tó di pé òun gẹ́gẹ́ ó lè jáwé olúborí. Tó bá tún wá jáwé olúborí tán lọ́sọ̀ọ̀sẹ̀, ó ní iye tí ọmọ san fáwọn bàbá àṣàlẹ̀. Ọ̀làdé òun tí ó ti kọ́ bọ̀ lọ rẹpẹtẹ, òun gẹ́gẹ́ ti ṣòfò dúkìá lọ rẹpẹtẹ láì tí wọlé. Dúkìá yẹn lẹ́lòmíì ọmọ àmọ́ rò pé Ọlọ́run ọba yá aláwọ̀ yá kárí ètò àpé Christian ni ní orúkọ Jésù, ètò àpé oníṣẹ̀ṣe ni, yóò máa pe bàbá wọ̀ Ọ̀rúnmìlà wípé Ọlọ́run máa jẹ́ kó wọ́n ṣọ́ọ̀tì. Ìní máa ń fà á ẹ tí gbèsè ti kún orí ẹ̀ rẹpẹtẹ, tó ti jẹ gbèsè, account ti wọ red pátápátá, ó tún ti jẹ gbèsè. Wọ́n máa ṣe àdéhùn tí wọn ò ní ṣe fún wa láyé. Ìgbà yẹn lóríṣiríṣi àdéhùn wọn máa jáde ha ní àdúgbò kọ̀ọ̀kan, 100 boreholes ní gbogbo títí àdúgbò àtàyè títí wọnú yàrá yín ní báyìí. Kò sọgbọ́n tẹ́ fẹ́ dá sí ẹ fẹ́ ẹ kọ̀. Ẹni tí ó bá ti fẹ́ràn títí ó kó ń lu Ọ̀yọ́ o. Ẹni tí ó bá ti fẹ́ràn táìrò kọ́ wọnú, kọ́ wọ fàrándà rẹ̀ báyìí, kọ́ ya kókò lẹ́gbẹ̀ẹ́ títì, ilé mẹ́ta sí títì ńlá táyọ̀ nàdé lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ òsì, á sọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ títì di express. Wọ́n mọ̀ jánu iléeṣẹ́ ọ̀pọ̀ lọ rẹpẹtẹ torí wípé ó ti mọye tóun ti fi ṣòfò. Yóò mọ̀ wá wá gbogbo ọ̀nà látàrí wípé ẹ fẹ́ ẹ kọ̀, ẹ sá dìbò fún mi, alákọ̀ọ́kọ́ yìí náà ti tó. Bẹ́ẹ̀ bá ti di alákọ̀ọ́kọ́ ìyá kí wọ́n sáré kọ́kọ́ ráyè wọbẹ̀. Tó bá wá wọbẹ̀ tán, sẹ́rù pé wọ́n rántí aráàlú ni? Wọn ò ní rántí aráàlú. Ẹ má jẹ́ ká tara wa o, torí pé ẹrù tó ti dìrélẹ̀ lórí ọ̀pọ̀ gan, ẹrù tẹ́gbẹ́ ti dìlé lórí ọ̀pọ̀ gan, dẹ́ ẹrù tí àwọn bàbá àṣàlẹ̀ ìyá àṣàlẹ̀ tí wọ́n ti dìlé lórí ọ̀pọ̀ gan, dẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n mọ̀ wá contract lábẹ́ rẹ̀, tí wọ́n mọ̀ wá iṣẹ́ ńláńlá lábẹ́ rẹ̀, tí wọ́n mọ̀ wojú rere gómìnà. Ẹlòmíà ló ń gbé mọ́tò mẹ́ta kalẹ̀, ẹlòmíà ló ń gbé mọ́tò mẹ́rin kalẹ̀, ẹlòmíà ló ń gbé ẹ̀ka ìbá ilẹ̀ sáṣá káǹtì. Ẹ rí wípé mo wo fídíò kan, fídíò yẹn sì wá kọ́lọ̀ jẹ́ kí n rí i lórí Facebook, tí àwọn tó bá wà ń kí ààrẹ dákun, ibi tí wọ́n ti gbé mọ́tò foríyọmí, Hilux, mọ́tò Hilux àbí Hilux náà ni, mọ́tò Hilux méjì báyìí, tí Oríyọmí wá ń pariwo wípé tọ̀ òun ò béèrè mọ́tò lọ́wọ́ ẹnì kankan o. Gbàtẹ́ wàá gbé mọ́tò kalẹ̀ tí ó di pé Ọlọ́run ó ju wọn wọlé kó wọn wọlé, tó yà di pàwọn atakú tí Ọlọ́run pé tóun ó ṣe, tóun ó ṣe nìyí o, tóun ó fi sẹ̀sán rẹ̀ ní o. Ẹ rí i pé pariwo bí fídíò yẹn. Ẹ dákun, ẹ tẹ́ bá ní fídíò yẹn, bá ń gbé sórí Facebook, ẹ jẹ́ n rí ẹ wà nìyẹn sí báyìí. So ìdí nìyẹn tó fi wá ya alága gbogbogbò Accord tó wá látàbújá, tó fi wá ya àwọn lẹ́nu pé ha, kó tó di pẹ́rù ọ̀pọ̀ tó báyìí, ó níye billions of naira tí ó ti ṣòfò, ó níye billions of naira tí ó ti bọ́ sọ́wọ́ àwọn tí ò ní dìbò gan, ó níye billions of naira tí ó ti bọ́ sọ́wọ́ àwọn tí ń tà wọ́n jẹ, ó níye millions of naira tí ó ti bọ́ sọ́wọ́ àwọn ẹgbẹ́ mi náà táwọn náà ra yellow and yellow tí wọ́n á jọyà wọn látàrí wípé ọba dọjọ́ ìdìbò, ẹjẹ́ àjẹ́ máa lọ bá wọn jẹun náà, ẹjẹ́ máa bá wọn gbé mọ́tò káàkiri. Ọjọ́ ìdìbò ọtí lẹ́ni tí wọ́n tẹ̀ fún òní tẹ̀fẹ́ gbẹ́ tí wọ́n káàkiri lẹ́yìn rẹ̀ yẹn, ó ti níye millions of naira tí wọ́n ná fún wọn. Bọ̀ ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ bàbá wa yìí, màmá wa, gbogbo èèyàn, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Ẹ rí wípé ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi gbórí Yọmí kalẹ̀ kọ́dà yé mi gan lẹ́nu, torí pé mo ti fi ṣe program sẹ́yìn rí nígbà tí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ń pín millions billions fáwọn mọ́tò park, mọ́tò park, mọ́tò park. Ìgbà mo ṣe fídíò yẹn jáde méjì sí mẹ́ta ni ipe èsì ni kí Nàìjíríà ọmọ jẹyà, èsì ni ká má jẹ ìyà ká tó fi yàrá gbádá, torí pé owó tí bàbá yìí ná ti pọ̀. Bí a ṣe ń gbé fún gáràjì ní ń gbé fún gáràjì tán, wọ́n dẹ̀ ní bàbá ò fail wọn. Gbogbo promise tí bàbá ṣe fún gbogbo gáràjì Tẹ́ bá ní 100 billion níbì kan, wọ́n ní dèdè náà wọ́n gbé fún wọn cash. Wọ́n ní kò sínú pé a transfer rẹ̀, network kò yọ wọlé àbí iye tẹ́ ẹ lẹ́sùn wa kọ́lẹ̀ fún wa. Ẹ rí i pé ńlọ́fà táwọn onímọ́tò tó yẹ kí wọ́n jà fẹ́tọ̀ wọn, tó yẹ kí wọ́n jà fẹ́tọ̀ wọn wípé owó epo ti wọ́n, ó ṣe wọ́n tó báyìí. Àwọn mọ́tò kéékèèké tí ń lo petrol, àwọn mọ́tò kéékèèké tí ń lo diesel, àwọn mọ́tò ńlá tí ń lo diesel, tí ń lo petrol, àwọn tí ń lo oil, tí ń lo gas, ẹ̀ rí i pé òǹkàlùkù ò lè sọ̀rọ̀, òǹkàlùkù ò lè pariwo jáde. Ó wá di sónú ẹ̀kú ànúmọ́ra. Kí ló fà á? Ẹ rí i pówó tí bàbá pín, ọkọ̀ pín fáwọn gáràjì, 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 ó pín lọ́gbà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá wa tẹ́ àwọn mọ́tò lọ́rùn, wọ́n wá ń yọ̀, wọ́n pé bàbá ti fọ́nwó, a ti sọ fún yín nígbà campaign wọ́n fọ́nwó ta, nígbà campaign wọ́n fọ́nwó ta. Ojú òǹkàlùkù aràn kankankan, wọ́n wá ń pinwó, àwọn mọ́tò wá ń pinwó, àwọn kọ̀ǹdọ́ ń pínwó, àwọn ọ̀gá wọn ń pínwó. Inú òǹkàlùkù wa gàǹgbà yẹn, ẹnu wọn wá ń yọ̀, ìwọ̀n arìn fepo, ìrìn fepo nìyẹn. Òǹkàlùkù wa ń fa turkey, wọ́n ń fa díẹ̀, wọ́n ń jẹ rice, wọ́n ń jẹ gbogbo ẹ̀, wọ́n ń jọ̀yè, wọ́n ń ṣe party yìí. Èmi ti mọ̀ pé yọ jẹ wá, torí wípé bí bàbá ṣe wọlé, ẹ̀rí pé owó epo gùnkè. Kí ló fà táwọn onímọ́tò fi lè jáde? Ìgbà wọn ti gbowó, wọ́n ti já dòdò, wọn ò lè sòdodo mọ́. Ẹni ọba ìgbérí pé wọ́n protest, yóò jẹ yẹn ń su, yóò jẹ yẹn rẹ̀ ń su. Ìdí nìyẹn, ẹ rí wípé ọ̀nà tí wọ́n ń bá Oríyọmí rìn, wọn ò fẹ́ kó jẹ gbèsè. Tọ́lọ̀ ń bọ́ wa lọ wọlé, tí ó sì wọlé, kọ́lọ̀ ń jẹ́ kó wọlé. Tó bá wá wọlé, àròyé wo lóríyọmí fẹ́ ṣe pé òun ná ìyàwó ló fẹ́ sọ pé òun jẹ tó ń fi di gómìnà? Ọjẹ́ ìyàláyè tiẹ̀ náà o bọ̀ nípa ká bà ná owó, ká fowó ṣòfò, ká nànà kùnà. Gbogbo àwọn tí ò yẹ kí wọ́n máa fún lóko máa gbóná ńlá kalẹ̀, kó nǹkan kan wá dẹrú, kó wá di wípé ńgbọ̀ bá wọlé tán, kò ní rántí aráàlú rárá. Ẹ jẹ́ kó ṣàkáǹtì ẹ̀, kó gbé jáde. Tí gbogbo àwọn ẹgbẹ́ bá lè máa ṣe é báwọn Accord ti ń ṣe é yìí, torí tó bá jó títú, àwọn máa sọ jáde, a máa sọ jáde ní gbogbo gbà. Èmi ò sí lẹ́yìn Accord o, ìsìn bí ẹgbẹ́ kankan o. Ẹ̀wà tí mo sọ yẹn bọ̀t, tá a bá ráwọn tí bá ń ṣe ń tọ́ da, ẹ jẹ́ ká sọ jáde, ká yòókù ló lè copy ẹ̀. Ìwọ tó o bá ná ìnákúnà, ẹ wò ó láìpẹ́ yìí sẹ́ẹ̀rì pọ́n lọ́jà kan jóná, àṣì ń bọ̀ lórí yẹn náà dì mọ́wọ́, à ń bọ̀ lórí yẹn. Àṣírí Oríyọmí ti tú, àṣírí Oríyọmí ó ti tú. A sì ní bo àṣírí ni, a ní bo o, wàláhì ní bá bo àṣírí yẹn. Àṣírí Oríyọmí ti tú. Ẹ rí i pé àṣírí alákọ̀ọ́kọ́ tó tú yìí ń ṣe yìí, wọ́n nígbà táwọn èèyàn pọ̀ ní stadium rẹpẹtẹ, táwọn èèyàn ń pè á millions ló gbé kalẹ̀, billions ló gbé kalẹ̀, wọ́n já ń rọ́. Èló ló gbé kalẹ̀? Oríyọmí ò gbé nǹkan kan. Kí Oríyọmí ní sọ o, àwọn èèyàn ní ń pariwo ipò èrò àwa lè pọ̀ tó bá nìkan má ti pínwó lábẹ́lẹ̀. Ẹ rí i pé wọ́n járọ́ ipò Oríyọmí ọ̀nà kọ́bọ̀, ibo ló fa dúró owó sí? Wọ́n lẹ́ni tí ń ṣàánú gbogbo ìgbà, ó lè ní bílíọ̀nù lọ́wọ́ ni, kò lè ní. Kì í ṣe pé kò ní o, ó ti ná síta, àwọn èèyàn ní fi ń ṣàánú fún ẹwà nìyẹn ń sìn báyìí. Dẹ́ lórí ọjà tó jó yẹn, àṣírí Oríyọmí tuntun bẹ́ẹ̀, a máa tú àṣírí rẹ̀ nílẹ̀ ọkọ̀ kan. Ìjìnlẹ̀ Ṣèyí Mákindé náà, a máa tú àṣírí òǹkálukú yín ni. Súrì, a máa tú àṣírí òǹkálukú ni. Bí òǹkálukú bá kù sí, a máa sọ kẹ́ máa tún ibẹ̀ ṣe.
Torí ẹ ti mọ̀ kó sèlú ti di jáde kó ṣe bẹ̀, dìbò kó ṣe bẹ̀. Àwọn èèyàn wá fi ń dá alága àpapọ̀ wa lójú pé gbogbo tó wà lára àwọn rírà láti ọwọ́ àwọn ni o, kò sẹ́ni kankan tó fún àwọn ní ìlú èrò yẹn bẹ́ẹ̀ rí. Ìgbà yẹn lọ́kàn mi ti mú Alhaji Oríyọmí pé ìjọba tí ó lòjú ọmọnìyàn rí tí arákùnrin bá rí ìjọba ṣe. So ìgbà tí a bẹ̀rẹ̀ ìpàdé yìí lọ́kàn mi ti ṣe, torí pé mo ní wípé n ò sí inú àkọ́kọ́, n ò sí inú ẹ̀kejì, ọjọ́ orí ti lọ lára mi, ó lè tó ṣèlú tí ń padà bá wọn ṣe ní tá à ń ṣe lọ́dún 2020.
Ẹgbẹ́ àlàyé tí bàbá ń ṣe o, àlàyé tí wọ́n ń ṣe ni wípé ó dàbí ẹni pé àwọn kan gbówó kalẹ̀ nínú ní fún ẹgbẹ́ yẹn, wọ́n fẹ́ yẹ Oríyẹmí ní sáà ni. Bàbá wa rò wípé ha, lẹ́ni tí ọ̀rọ̀ rẹ̀ tó báyìí, àwọn ò tún lè rí aspirant tó tún dáa jù báyìí lọ mọ́. Tẹ́ àgbàlagbà wo ní ọ̀wá dìde tí wọ́n máa pọ́n wọn bá Oríyọmí dù? Àgbàlagbà wo ní òdìde tí wọ́n máa pọ́n wọn bá ọmọ kéékèèké dù? Tọ́já wípé àwọn àgbàlagbà ibi wọ́n bá dé ìkún ó sinmi ṣé báwọn níbi àwọn Oríyọmí náà bí ogun kalẹ̀, ẹ jẹ́ àwọn gúrùpù Oríyọmí ó ṣe é. Ibi wọn bá kù sí, ká máa tọ́ wọn sọ́nà, ká máa tẹ̀ mọ́jú wọn kú bí kankan. Tẹ́ bá ti mú wọn láti ìpìlẹ̀ báyìí, bí wọ́n ṣe móríyọmí tí wọn ò jẹ́ kóríyọmí kọ́dà bó kóríyọmí gan bá ní ìmọ̀ràn kóun fẹ́ jẹ gbèsè kóun tó wọbẹ̀, àwọn ẹgbẹ́ yìí ọgbà fún, ẹgbẹ́ yìí ọgbà fún o, wọn ò gbà fún rárá pé àná ò ní jẹ gbèsè wọbẹ̀, Ọlọ́run sì ní jẹ́ kó jẹ gbèsè wọbẹ̀. Ẹ rí i pé yóò padà wá tu ìlú lára.
Dẹ́ owó yọ owó tó Oríyọmí ná táfẹ̀jọ sọ wípé gbèsè ni, kì í wá ṣe gbèsè. Ẹ̀rí pàánù ní ṣe bọ̀ látẹ̀yìn. Àánú yìí náà ni ó máa ṣe títí tí ó fi dà á. Tó bá tún wá di gómìnà tó, àánú náà ni ó tún máa ṣe fún wa.
Èmi ti súnmọ́ 60 ọdún báyìí, ó yẹ ká fi ilẹ̀ fáwọn ọmọ ọ̀dọ́. Wọ́n ti pẹ̀lú pé kí n wá díje, àwọn tí wọ́n jẹ́ 73 years lọ́nà tó fẹ́ ṣe senator. Nígbà tá a láwọn ọ̀dọ́ tó vibrant tá a lè tì lẹ́yìn, kí ni irú mi ti sọ pé mò ń wá kiri mọ́? Nǹkan kan náà tí mo lè pé mo fẹ́ ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ ni gómìnà tí bá ní agbára ẹ̀ bọ́ lágbára ẹ̀, ṣùgbọ́n àwọ̀ ẹni tó tọ́ láti tì sí irú ipò yẹn. Mo wá jókòó ìpàdé àkọ́kọ́, mo wá rí i pé ìpàdé ìgbà mo délé tí mo rò ìpàdé àtúntì tọjọ́ ọ̀la àwọn àrandíran wa ẹni mo lọ ṣe. Mo wá sọ fún un pé
Àlejò ṣe ẹ̀yin wọlé wà ń bẹ̀.
Ee lè sọ àwọn tí àwọn èèyàn rán wa tọrọjọ́ ọ̀rọ̀ ètò, ṣùgbọ́n àwọn alága Accord, sẹ́kítírì Accord àti mi kẹ́sì fọkàn lọ́wọ́ balẹ̀ pé ọgọ́rùn-ún gọ́ọ̀nù ní ọ̀jẹ̀ ní mílíọ̀nù àtọkọ̀ olómi tútù, Korean made SUV.
Fẹ́ni kọ̀ọ̀kan yín.
Fẹ́ni kọ̀ọ̀kan wa.
Tó wà ní ìpàdé ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Níbo lẹ ti ṣèpàdé yìí?
Ẹgbọ́n tẹ́ ń sọ yẹn o, àwọn kan ti rí sáà yẹn wípé àwọn kan ti rí sáà, wọ́n ti rí ọjọ́ iwájú, àwọn kan ti yẹ̀ wò, àwọn kan ti gbé ọ̀pẹ̀lẹ̀ lulẹ̀, wọ́n ti ṣèwádìí ẹ̀ lọ́tún, ti ṣèwádìí ẹ̀ lósì wípé Oríyọmí ó dàbí ẹni pé yóò di gómìnà. Therefore, Oríyọmí ò study ara ẹ̀, bọ̀tà àwọn èèyàn ti ń study rẹ̀. Àwọn kan wá gbówó kalẹ̀ fún ẹgbẹ́ Accord allegedly, bí bàbá ṣe ń sọ ni o, wọ́n wá gbé owó ńláńlá kalẹ̀. Ẹ rí i pé bàbá sírò yẹn pé káwọn pín iye báyìí àti mọ́tò ọlọ́yẹ́, mọ́tò bẹ̀ǹkù bẹ̀ǹkù, ẹgẹ́ bí àwọn jíìpù ńláńlá bẹ̀ǹkù, àwọn computerized jíìpù yẹn, pé gbogbo àti àṣẹ meeting yẹn o, jíìpù kọ̀ọ̀kan kọ̀ọ̀kan àti owó ńláńlá, owó ńláńlá. Bàbá wa láwọn yẹ wọn láwọn yẹ pé àwọn ọ̀fẹ́, àwọn ọ̀fẹ́ ẹni bàbá ń ṣàlàyé yẹn. Ẹgẹ́ tàrí yẹn sì bá jẹ́ ká tẹ̀síwájú.
Kúránì èmi sọ̀bẹ̀ náà fún àwọn ẹbí kan.
Ṣẹ́gbẹ́ tí ń bẹ ìjọba ló pè yín láti fún yín lọ́kọ̀?
Bẹ́ẹ̀ mi ṣe rí.
Àbẹ̀gbẹ́ alátakò?
Bẹ́ẹ̀ mi ṣe rí ìrìn àjò àwọn tí wọ́n wá sojú àwọn tá a ṣèpàdé ẹgbẹ́ tí ń bẹ ìjọba yìí. Torí pé ẹni tá a fẹ́ ṣèpàdé torí ẹ̀ gan, inú ìjọba yìí ló wà. Mo sọ fún pé contractor ìjọba ni. So ìyẹn gan ti tó fún mi láti.
Gúdúgúdù náà wà.
Ọwọ́ àbẹ̀ lọ́jọ́.
Bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ hundred hundred million.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ kí n lè sọ fún yín wípé ẹgbẹ́ tó wà ìjọba nítorí pé tó wà ìjọba
Ṣé gúdúgúdù
Ẹgbẹ́ láì tẹ́ ń ṣe yẹn o, àwọn tó wá gbé owó ńláńlá kalẹ̀ fún alẹ́jẹ́lẹ̀ bí bàbá ṣe ń sọ ẹ ṣe ń ṣàlàyé, àwọn tó wá gbẹ́gẹ́ kalẹ̀ yẹn, tó gbó kalẹ̀ yẹn, wọ́n á ní pé àrípẹ́ náà àwọn fìlà ara wọn sọ wípé àwọn tó wà ń jọba ẹ̀gẹ́ta ní ẹ̀sìn pé wọ́n rí gudugudu mẹ́rin, wọ́n jẹ́ gudugudu, wọ́n lòun ló wá díje, òun ló wá sì kejì Oríyọmí Hamzat kó tó di pé wọ́n fìdí rẹ̀ já ilẹ̀. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí. So ẹ̀ rí i pé wọ́n ti rí sáà yẹn, wọ́n ti gbé yẹ̀ pé ọ̀nà tí bàbá yìí fi ń gbélé ayé rẹ̀ bọ̀ wá dẹ́ ibi tó bá dé kó tó di pé àwọn ẹgbẹ́ rí àrísà rẹ̀ wípé léyìí ó yẹ fún gómìnà. Ẹ dẹ̀ rí pé tó bá gbé yẹ̀ wò, kí ni ìdí tí wọ́n fi ń fà láàrin ara wọn? Àlẹ́jì lè bá ṣe ń gbọ́ wípé sọ wá yẹ kí Oríyọmí ó lọ síbi ẹgbẹ́ Accord? Ṣé Oríyọmí ọ̀lẹ́ni tí ń tẹ̀lé tẹ́lẹ̀ ni? Tí gómìnà bá wu Oríyọmí láti di gómìnà, kí ló dé tí ọ̀fẹ́ kan sọ fún bàbá wa Ìjìnlẹ̀ Ṣèyí Mákindé pé mo fẹ́ di gómìnà o, àbí mo fẹ́ di senator, kó jẹ́ pé lábẹ́ wọn ènìyàn gbà wọ̀? Ẹ rí i pé ìrètí àwọn èèyàn nìyẹn. Ẹ wá rí i pé ọ̀tọ̀ ni béèyàn ṣe ń rògbà míì, ọ̀tọ̀ ni bọ́lá wọn ó ṣe wọ́ọ̀kì ìrìn àjò tiẹ̀. Oríyọmí gan expect ẹ̀ tí wọ́n á lè pèèyàn fún gómìnà láì béèrè kí ẹ wá lẹ́yìn òṣè, tí ẹ wá padà lọ́nú ẹgbẹ́ mi wípé òun fẹ́ contest, kí wọ́n má tún fìyà, kí ẹ má tún wọlé mbẹ̀ sẹ̀mẹ̀ pé ọ̀nà méjì nìyẹn. Àyàn máa bu pé bí wọ́n ti pè ẹ́, kí ló dé tí ò lọ́bẹ̀? Ẹ wà nìyẹn, ibi tí ẹ ti pè ẹ́ lọ́fẹ̀ẹ́ lófò, kí ló dé tó ọ̀gbà sí wọn lẹ́nu ńbẹ̀? Ẹ wo àárín yẹn o. So ìdí nìyẹn, wọ́n fẹ́ fi gbogbo ọ̀nà láti já Oríyọmí bọ́. Ẹ̀ńtọ́nà bá ní yóò débẹ̀ náà yóò débẹ̀ o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Pè yín?
No, àwọn alága wa ni wọ́n pè mí lọ tó lọ́mọ̀ pé kò sí tí a lè ṣe láì mú mi lọ́wọ́.
Kí ni wọ́n wá béèrè kí ó tó di pé ẹ tiẹ̀ 100 million yóò ní táwọn náà béèrè?
Tó ní wọ́n béèrè náà ni pé olùdíje àwọn fẹ́ wá sínú ẹgbẹ́ Accord, ètò ẹ̀sìn nídìí náà ní ticket ẹgbẹ́.
Ṣé yóò bọ̀ sí i?
Láti du gómìnà tó bá ti bọ́ sí èrè wa nùbọ̀ nípìnlẹ̀ tó wà fún àrè lẹ́yìn rẹ̀ tó kọ rẹ̀ bá ti jáde láìnẹ́ẹ̀kì, ètò tó wà fún àrè.
Ẹgbọ́n tá ń sọ yẹn o, ní tí ẹ ń gbìyànjú láti sọ ni wípé Ní tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa ni wípé àwọn tí wọ́n pè sípàdé yẹn, tí wọ́n já àwọn àgbààgbà nínú ẹgbẹ́ Accord, àlẹ́jẹ́ lè bí wọ́n ṣe ń sọ yẹn, báwọn ṣe ń sọ jáde yẹn, wípé gbogbo àwọn táwọn àjókòó yẹn, mọ́tò ọlọ́yẹ́ kọ̀ọ̀kan yẹn, jeep kọ̀ọ̀kan fún wọn. Then lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún wá gba 100 million, 100 million ẹnì kọ̀ọ̀kan, bóyá àwọn márùn ni, bóyá àwọn mẹ́wàá ni, pé kí orúkọ ẹni tí wọ́n mú wá yẹn kó lè jáde gẹ́gẹ́ bí ẹni tí ó díje fún gómìnà lábẹ́ àsíá Accord. Ẹ̀dì mọ́wọ́ o, wọ́n wá ní mọ́tò ọlọ́yẹ jeep ńláńlá yẹn tuntun, brand new àti ẹlẹ́dàá ẹnì kọ̀ọ̀kan àtọ́ndẹ́ 100 million ẹnì kọ̀ọ̀kan yẹn, pé yìí là kọ́kọ́ oore tí wọ́n kọ́kọ́ rí. Tí wọ́n bá tún wá ṣe débi wípé ó dé Àbújá, wọ́n wá gbórúkọ ẹ̀ jáde pé ẹni yẹn ni ó represent, yóò jẹ́ governorship aspirant fún Accord. Wọ́n lóyún ẹ̀bùn mi ọ̀sẹ̀sẹ̀ tún wá jáde tí ó tún lélẹ̀ ju ti àkọ́kọ́ ń lọ. Ẹ̀wà nìyẹn dẹ̀ má jẹ́ ká tara wa. Ẹ rí wípé ọ̀nà tá à ń gbà sòṣèlú lórílẹ̀‐èdè yìí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí o àlẹ́jẹ́ tó láwa ń ṣe fídíò láti kọ́ra wa lọ́gbọ́n ní, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ ni. That is why I call this my video tutorial video, and I produce all this my valuable videos all because of we youth, to enlighten the youth, to let us know the right path to follow, the good person to follow. Má gbéra ẹ̀ka lẹ̀ kí wọ́n lù ẹ́ lòkulò. Don't ever leave yourself for anybody to misuse you, and don't leave yourself, don't misuse yourself, don't because of money, because of anything. Má torí owó, má torí ọrọ̀ ayé yìí kó lu rẹ̀ lòkulò. Torí àwọn ọ̀dọ́ lèmi fi ń ṣe fífi ká fi kẹ́kọ̀ọ́ ní ti ń ṣẹlẹ̀ yìí, ká lè mọ tí ń lọ, torí bàtà náà bá ń dàgbà tó di pa ń bọ́ sí government house, àwa náà ń dìde láti pé àdìbò àbí ẹ̀ ń fà wá kalẹ̀, ká lè mọ tọ́tọ́, ká lè mọ tọ́ yẹ. Ẹ jẹ́ kárìn lọ́nà tó tọ́, kárìn lọ́nà tó yẹ. Ńlọ́fà tí a fi ń jẹ wá lórílẹ̀‐èdè yìí. Àwọn tí ó bá wọn rìn kí wọ́n fi gba ẹnìyẹn nú ẹgbẹ́ kó rí ticket gbà, 100 million ẹnìkan, mọ́tò jeep ńlá ńlọ lọ́yẹ̀ ẹnìkọ̀ọ̀kan, bóyá àwọn 10 wọn wà jókòó ni wọ́n pín fún wa tí wọ́n sì ní parọ́ fún wa. Ṣùgbọ́n yìí ṣeé ṣe kún orí ṣe tí wọ́n wá rí ṣe tí wọ́n fẹ́ nìyẹn ticket tó ń wé ní ẹni tí wọ́n ti ní tẹ́lẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n tún wá gbé d'Àbújá tó pẹ̀ tún wá jáde, wọ́n ní ó tún gbẹ́bùn míì. Ṣé ẹ̀bùn tí wọ́n fi kalẹ̀ yìí, ṣe mọ̀ pé okòwò wọn ń dálẹ̀ yẹn? Tẹ́ni yẹn bá wá wọlé tán, ẹ dákun, ọ̀nà wo la fẹ́ rí, ọ̀nà wo la fẹ́ gbà tí Ọ̀yọ́ State tí ó fi gbádùn? Ẹ rí i pé àti gbádùn Ọ̀yọ́ State inú ìnira ni èrò bẹ́ẹ̀. So ìdí nìyẹn tá a fi ń rọ àwọn ọ̀dọ́: má sọ ìbò rẹ nù, má sọ ìbò rẹ nù, má ta ìbò rẹ. Ìbò rẹ yẹn gangan lágbára. Má wò pé ẹyọ kan ní o pé wọ́n ìbò ẹyọ kan tí ì bá dákun jáde dìbò. Gbogbo yín là ń bẹ̀, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká dìbò fẹ́ni tọ́tọ́, fẹ́ni tó yẹ, fẹ́ni tá a mọ̀ wípé yóò tún lù ṣe. I don't campaign for anybody. Ẹni tẹ́yìn bá ti mọ̀, tí wọ́n bá ti mọ̀, tẹ́mi bá ti mọ̀, ìní kálukú tó sẹ́yìn ẹ̀. Má jẹ́ kí wọ́n rà ẹ́. Ẹnìkan kan má pèrò sọ́kọ̀. Ẹ jẹ́ kí wà àwọn tó gbàpò tí òun gangan kó pèrò sọ́kọ̀ fúnra ẹ̀. Kí ló ń kálukú ti ń ṣe bọ̀ látẹ̀yìn? Ìwà rere wo ni wọ́n ti ń wù bọ̀ látẹ̀yìn? Kọ́ má jẹ́ pé ńgbà tó ṣèlú wádé ni à ń ṣe léyìí ni à ń ṣe tọ̀hún. Ẹ wo ẹni tẹ́ mọ̀ wípé ó lójú omijé àánú lójú tí ọ̀ràn tí aráàlú. Kò sẹ́ni tó lè ṣe tán o, Ọlọ́ọ̀bá nìkan ló lè tẹ́ wa lọ́rùn, ṣùgbọ́n ẹni tí ó ṣe ń tà ń fẹ́ tí sì ti ń ṣe bọ̀, ẹ ronú àwọn tó bá dìde. Ẹni tí wọ́n bá lérò pé èèyàn dáadáa ni, tò sẹ́yìn ẹ̀. Mọ́jọ́gbò rẹ̀ ná nídìí tó fi tò sẹ́yìn èèyàn. Mọ́kà pé lágbájá ká tò sẹ́yìn ìgbà tí chairman àdúgbò wa ti tò sẹ́yìn rẹ̀, ó ní reason tí chairman fi tò sẹ́yìn rẹ̀. Ìwọ náà wá reason tiẹ̀ tó fi tò sẹ́yìn ẹ̀ tó bá dáa. Tí wọ́n bá bí ọ pé kí nìdí tó fi tò sẹ́yìn lágbájá? Ah, mo mọ̀ báyìí, mo mọ̀ báyìí, mo mọ̀ báyìí, ó sì dá mi lójú pé yóò sì rere. Ẹ wà á rí yẹn.
Lọ́wọ́ kí ni wọ́n wá béèrè kí wọ́n tó di pé ẹ tiẹ̀ 100 million yóò ní táwọn náà béèrè?
Lọ́jọ́ bẹ̀rẹ̀ náà ni pé olùdíje àwọn fẹ́ wá sínú ẹgbẹ́ Accord, ètò ẹ̀sìn nídìí náà ní ticket ẹgbẹ́
tí yóò bọ̀ sí i.
Láti du gómìnà. Tó bá ti bọ́ sí èrè wa gbogbo nípìnlẹ̀ tó wà fún ààrẹ. Lẹ́yìn rẹ̀ tó kọ rẹ̀ bá ti jáde l'INEC, ètò tó wà fún ààrẹ. Mo á sọ fún ọ pé mo ti kú o. Mo á pàtà àjọ lọ pé ìpàdé mi ìta sí èmi ò ní lè bá yín lọ. Àwọn ní kí ló dé? Mo ẹ̀ máa ṣe lọ torí pé ẹ̀dùn ọkàn ò jẹ́ ń sùn mọ́júmọ́.
Ẹgbọ́n tẹ́ ń sọ yẹn o, ó dàbí ẹni pé ẹgbẹ́ ti rẹ́ni tọ́tọ́, ẹgbẹ́ ti rẹ́ni tọ́ yẹ, tẹ́gbẹ́ ti rò ó tẹ́lẹ̀ wípé ẹni yìí la fà kalẹ̀, tẹ́sí fẹnu kalẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n tún wá mú ẹnìkan wá fún wọn lábẹ́lẹ̀ wípé tó ẹni yìí o, a fẹ́ kó díje ní ọ̀dọ̀ yín. Ẹ wá wo ẹ̀bùn tí wọ́n kà á lẹ̀ fún wọn Pé nítorí rẹ̀ bàbá yẹn wá ní pé ọkàn àwọn ò gbé, àwọn ò lè sùn, àwọn ò lè torí owó káwọn bàlújẹ́, àwọn ò lè torí owó káwọn tọ́jà ọjọ́ ọ̀la àwọn àti tàwọn ọmọ àwọn, àwọn ò lè torí owó káwọn dá wàhálà lẹ̀ síra àwọn lọ́rùn àbí káwọn dá wàhálà lẹ̀ sáwọn ọmọ àwọn lọ́rùn. Bàbá wa nípa àwọn ò lè bá yín lọ mítìnì mọ́, àwọn ò lọ́wọ́ sírú ẹ o. Ẹ wàá rí yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Èmi náà sì tún darapọ̀ máwọn tí ó tọ́jú ọ̀la àwọn àrandíran tí mo sì ló kọ. Ó kọ bàbá mi ọ̀bàjẹ́ kí tó fi jáde láyé. Èmi náà ti wá ní àwọn mọ́lẹ̀. Ẹ wò ó, má jẹ balẹ̀rú ìhàlẹ̀ mi, ohun tí wọ́n jẹ lọ́jọ́ fún mi wà. Mo ní àwọn properties wọ́n tó over 5 billion ní ebi ọjọ́ tó rí ìdílé tí mo mọ̀ pé mi ò lè lójú ẹ̀ mọ́. Kí ni mo wá ń wá kiri tí ń wá bọ́jọ́ ọ̀la jẹ́? Kí ni mò ń wá kiri tọ́mọ mi ò ní lè rí gbòòrò? A sọ fún pé èmi jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ jẹ́ kí wọ́n lọ dá mi lákaná. Ṣùgbọ́n sẹ́yìn pé tí wọ́n bá ti jẹ ìgbì, gbogbo ọ̀nà ni ọmọ wa kétékété olè jọ Ọlọ́run jù.
Tọ́ ẹ jẹ́ ká dàrí yẹn dúró bẹ́ẹ̀. Dẹ́ńkì ni ẹ rí i pé mo sọ pé wọ́n fẹ̀sùn kankan Oríyọmí Hamzat, wọ́n fi ẹ̀sùn kankan Oríyọmí wípé iléeṣẹ́ rédíò rẹ̀ ni wọ́n lọ́dọ̀ Engineer Ṣèyí Mákindé ló ti rówó àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́. Wọ́n ní k'Oríyọmí ó jáde, contract wo ló gbà, iṣẹ́ wo ló ṣe, okòòwò wo ló ṣe, kọ́gbà kántì ẹ̀ jáde, ọ̀nà tó bá gbà tí iléeṣẹ́ rédíò fi jáde wípé nígbà tí bàbá wa Engineer Ṣèyí Mákindé tí wọ́n gorí àléfà lẹ́yìn rẹ̀ ni ló rówó ẹni ló fi kọ́ iléeṣẹ́ rédíò. Ẹgbọ́n sí lóòótọ́ dàbí irọ́ ni? Ẹ rí i pé mo ti gbé jáde, bàbá ọlọ́pọ̀ ènìyàn ìní wọn ní kọ́ Oríyọmí ó jáde kó púfù ara rẹ̀ wípé ọ̀nà wo lọ́gbà tó fi rí owó. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
5 years ago, His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, wọ́n jókòó níbi tí mo wà yìí, èmi jókòó níbi tí pásítọ̀ wà yìí. Àwa jọ sọ̀rọ̀ bí ìṣẹ́jú 5. Wọ́n rántí àwọn live live ní orí níjọ́ tá a ṣí bí òní gangan lọ́pọ̀dún 5. Wọ́n rántí ìgbà tí wọ́n sọ̀kalẹ̀ níta. Wọ́n rántí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ níta. Àwa náà rántí ẹ ó wà níbi àwa náà rántí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ńjọ́ náà. Wọ́n rántí tí wọ́n sọ ńgbà tí wọ́n wọnú ọ́fíìsì mi gangan. Wọn àwọn ọlọ́pàá pọ̀, wọ́n sì gàràgàrà gàràgàrà kìí sì gàràgàrà gàràgàrà báwọn ọlọ́pàá ṣe máa ń rìn yẹn. Bẹ́ẹ̀ ni àwọn èrò náà pọ̀ tí wọ́n tẹ̀lé gómìnà. Èmi wá rọra rìn sẹ́yìn díẹ̀. Nígbà tí wọ́n wọnú ọ́fíìsì mi, ó ku ọ̀la, ó ku ọ̀túnla tí wọ́n wá sí. Mo sọ fún gómìnà pé mo fẹ́ kẹ́ ẹ sí ní ọjọ́ báyìí. Ọjọ́ yẹn bọ́jọ́ tọ̀ pé wọ́n láwọn níbi táwọn lọ, ṣùgbọ́n àwọn gbìyànjú àti wá. Lóòótọ́ ni wọ́n pẹ́ kí wọ́n tó dé àti wà ń bí látàárọ̀ tọ́pọ̀lọpọ̀ èèyàn jókòó, ṣùgbọ́n wọ́n dé bí aago 5 rọ̀lẹ́. Bẹ́ẹ̀ làwọn èèyàn bínú, inú àwọn èèyàn dùn. Torí mo fẹ́ kó jẹ́ pé iléeṣẹ́ rédíò Àgídìgbò ní ó jẹ́ first private radio station tí sitting governor máa ṣí nìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run sì jẹ́ orí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n jáde nínú ọ̀rọ̀ wọn pé gbogbo ìgbà tí mo bá wá sí corridor of power, tí mo bá wá rí àwọn àtàwọn tó ń ṣe.
Ẹ jẹ́ ká take note ọ̀rọ̀ yẹn o. Wọ́n nígbà tí àwọn fẹ́ sí iléeṣẹ́ rédíò àwọn, àwọn fẹ́ kó jẹ́ wípé gómìnà tó wà ń bẹ̀ tó jẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ní ó bá wọn sí. Wọ́n lànà fún gómìnà lọ́jọ́. So gómìnà wa dá ọjọ́ ẹbí ẹ ṣe fún gómìnà lọ́jọ́, gómìnà láwọn máa wá bọ̀ àwọn níbi táwọn ń lọ lọ́jọ́ yẹn, àwọn wà gbogbo ọ̀nà àwọn wà. Oríyọmí ti débẹ̀ látara pẹ̀lú àwọn ìjàmbá wọn. Wọn wá láago 5 rọ̀lẹ́ ní gómìnà torí páwọn òbí nínú àwọn dùn sí o. Lẹ́yìn kí ni gómìnà sọ nígbà tí wọ́n wọ bẹ̀? Ẹ rí i pé bàbá ọlọ́pọ̀ ènìyàn ń pariwo wípé Oríyọmí àníkọ́ jáde sẹ́ẹ̀ ṣàlàyé ibi tí o ti rówó kwárìgídìgbò. Ẹ rí i pé àti gbé interview rẹ̀ jáde, tí interview àbí wọn bí wọn wípé ah, ṣé n tẹ́ ẹ̀ ń sọ ẹ lè defend ara ẹ lójú Oríyọmí ẹ? Ṣé contract wo ni Engineer Ṣèyí Mákindé gbé fún wọn? Wọn wá ní wípé káàtì wá wípé kèé ṣe bẹ́ẹ̀, ibo ló ti rówó? Wọ́n tún padà ẹ̀gẹ́ta ní ẹ̀sìn wípé káyí pé kèé ṣe pé ọ̀dọ̀ Engineer Ṣèyí Mákindé ló ti rówó, ibo ló ti rówó? Ẹ wà ní ẹ̀sìn báyìí sọ, ẹ wá jẹ́ ká farabalẹ̀ dáadáa ká tẹ̀síwájú.
Mo wá béèrè ẹ̀tọ́ aráàlú ni, kì í ṣe ẹ̀tọ́ mi. Wọ́n jáde nínú ọ̀rọ̀ wọn, àwọn wọ́n jáde nínú ọ̀rọ̀ wọn pé gbogbo ìgbà tí mo bá wá sí corridor of power, tí mo bá wá rí àwọn àtàwọn tó ń ṣèjọba, mo wá béèrè ẹ̀tọ́ aráàlú ni, kì í ṣe ẹ̀tọ́ mi. Wọ́n jáde nínú ọ̀rọ̀ wọn àwọn ìgbìyànjú mi tí káwọn tó di gómìnà. Ó jáde nínú ọ̀rọ̀ wọn pé mi ò gba contract lọ́wọ́ àwọn látìgbà táwọn ti ń ṣèjọba. Ó jáde nínú ọ̀rọ̀ wọn àwọn ìgbìyànjú mi tí mo ṣe gan-an tèmi gan mọ̀ pé wọ́n rí tó bẹ́ẹ̀.
Wọ́n wá sọ pé àwọn tí mo wá gbà síṣẹ́ táwọn ń rí, àwọn ipò ọ̀dọ́ ni gbogbo wọn, àdúnú àwọn dùn gan. Ó jáde nínú ọ̀rọ̀ wọn pé àwọn ó ṣe títí iwájú tàwa yìí. Ó sì jáde nínú ọ̀rọ̀ wọn pé àwọn bá wa ṣe street light síwájú ń bì, pé àwọn àdéhùn méjì yẹn ló jáde nínú ọ̀rọ̀ wọn. Ìgbà tí wọ́n wá dé ní ọ́fíìsì mi, wọ́n wá ní ká pè mí wá, lẹ́yìn tí step back. Wọ́n wá bí pé ọjọ́ tí mo lọ sọ fún wọn pé a fẹ́ ṣe, wọ́n ṣàdúrà fún mi pé, ah, Ọlọ́run ó jẹ́ kó di ńlá tí ó di ọ tí ó di tí wọn ní wàá jèrè ńbẹ, wàá kọ́ building tiẹ̀ gangan tí ò ní rent mọ́, tí ó tó.
Ẹgẹ́ tàrí yẹn mo fi ká di àríyẹn mọ́wọ́ o. Wọ́n nígbà tí àwọn lọ kí wọn, wọ́n ṣàdúrà fáwọn, wọ́n ṣàdúrà fáwọn dáadáa. So mo gbẹ́ wá bí wọ́n pé báwo ló ṣe jẹ́ Oríyọmí Hamzat wà láwọn rent ilé yẹn ni, pé àwọn kan kó ẹrù síbẹ̀ láti máa fi ṣiṣẹ́ rédíò ni. So wíṣù pé tó bá yá, àwọn náà padà kọ́ tiwọn, but wọ́n láwọn rent ilé yẹn ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá síbẹ̀ gangan, kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n tún sọ débẹ̀?
Wọ́n fi tẹnìkan ṣàpèjúwe pé yóò tó, yóò tún jù lọ. Ṣùgbọ́n gbà tí wọ́n wọnú ọ́fíìsì, wọn ní ká pè mí wá, wọ́n wá ní pé ibi òjò kó rent ẹ̀ o. Mo ní mo kọ́ ọ ni, ìwọ ló ní. Mo ní èmi ni mo ní, èmi lọ́lọ́run ṣe fún wọn ní wà àkọ́kọ́ gbà. Wọ́n wá wo ògbọ́n òkè yẹn tí wọ́n kọ CMD office. Wọ́n wá ní àbíbi tó ń lọ náà nìyí tó jẹ́ kí wọ́n máa bínú ẹ̀ kí wàhálà pọ̀ tó báyìí. Mo ní bóyá àti ìdìbẹ̀ gan àì ansa. Mo ní bóyá àti ìdìbẹ̀ gan. Mo smile, mo bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ṣàdúrà fún mi lọ́jọ́ yẹn. Lẹ́yìn ìgbà tá a kúrò bẹ̀rẹ̀ la wá sí studio pẹ̀lú àwòrán tí ẹ rí yẹn. The beginning was very rough. Kò dàbí kó máa wà realistic. Àwọn tá a gbé wá, a gbé àwọn ètò tí ò common lórí rédíò wa, a dẹ̀ gbé àwọn ìhùwàsí tí ò common bí ẹni tí ń ṣòwò tí ò fẹ́ èrè, tá a sọ rédíò di charity organization. Bẹ́ẹ̀ la ṣe wọlé. Wọ́n rántí 5 years ago.
So mo bẹ́ẹ̀ ti gbọ́n sí yìí, ọ̀nà tí wọ́n gbà tẹ́ fi mọ́ra pẹ̀lú ẹnjìnìà Ṣèyí Mákindé, ẹ rí i pé wọ́n invite ẹnjìnìà Ṣèyí Mákindé ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó wá bá wọn sí iléeṣẹ́ rédíò. Wọ́n wá sọ̀rọ̀ débì kan tẹ́ fi sọ fún gómìnà wípé àwọn rent ibẹ̀ ni àwọn fẹ́ máa fi ṣe iléeṣẹ́ rédíò. Gbà tí gómìnà wá wọ ọbẹ̀ wá, tí wọ́n wá wọnú ọ́fíìsì wọn gangan pé èyàn àlè rent ilé kọ́ wá ṣe é bèrè gidi báyìí ni wọ́n ní wọ́n pè wọ́n wá sẹ́ẹ̀sì rent ilé wọn pé àwọn ò rent, àwọn làwọn kọ́ fúnra wọn. Tó bá jẹ́ wípé ẹ jẹ́ wọn sọ̀rọ̀ débẹ̀ fúnra wọn.
Ẹ̀yin ènìyàn wa, Oríyọmí.
Lẹ́yìn ìgbà tá a kúrò bẹ́ẹ̀ la wá sí studio pẹ̀lú àwòrán tí ẹ rí yẹn. The beginning was very rough. Kò dàbí kó máa wà realistic. Àwọn tá a gbé wá, a gbé àwọn ètò tí ò common lórí rédíò wa, a dẹ̀ gbé àwọn ìhùwàsí tí ò common bí ẹni tí ń ṣòwò tí ò fẹ́ èrè, tá a sọ rédíò di charity organization. Bẹ́ẹ̀ la ṣe wọlé. Wọ́n rántí 5 years ago, His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, wọ́n jókòó níbi tí mo wà yìí, èmi jókòó níbi tí pásítọ̀ wà yìí.
Ẹ̀yin ènìyàn wa, Oríyọmí Hamzat.
Tó àárín yẹn la ti gbọ́ yẹn o. Ẹ rí i pé gómìnà gangan bí wọ́n pé ọlọ́rẹ́ǹtì kìíní yìí ni ọlọ́rẹ́ǹtì ẹni rẹ́gẹ́dẹ́ yìí pọ̀ ju ọ́fíìsì rẹ̀ yìí, ẹ fi wá jẹ́wọ́ fún wọn ipa àwọn làwọn ni. Tó bá jẹ́ wípé Oríyọmí gba contract lọ́dọ̀ gómìnà, gómìnà tó expect pé iṣẹ́ tó gbà yìí wọ́ọ̀tì pé kò ṣe nǹkan tó tó báyìí, a sì gbọ́rọ̀ débẹ̀ o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Dẹ̀wọ́n lọ́jà kan jóná ká tó débi tí ọ̀rọ̀ tàwọn ti ọlọ́pàá àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ọjà kan jóná, kí ni nítorí Yomi ṣe ń para rẹ̀ nípa rẹ̀, kí lọ́kùnrin Yomi ń bẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀sí.
Ẹ̀yin ènìyàn wa, Oríyọmí Hamzat ti lọ já ọkọ̀ igi méjì, ìyẹn ní igi pákó tí wọ́n fi kan ilé fún àwọn ìyálọ́jà níbi tí iná ti ṣẹ́yọ nínú ọjà nìbàdàn, tí iná sì jó gbogbo dúkìá wọn àti àwọn ilé ìtajà wọn. Ọkọ̀ méjì yẹn ní ọkọ̀ pákó méjì àti páànù ìkànlé, òun ni a gbọ́ wípé Oríyọmí ti lọ já fún wọn nínú ọjà níbi tí iná ti ṣẹ́yọ nínú ọjà tí ó jóná nílùú Ìbàdàn. Ẹ bá wa gbọ́rọ̀ lẹ́nu àwọn ìyálọ́jà o, tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Oríyọmí o, wípé ó ti wá já ọkọ̀ pákó méjì fún àwọn o, wípé kí wọ́n bá wọn kí o. Ẹ̀yin ni wa, ẹ bá wa tẹ́sílẹ̀ kí ẹ bá wa gbọ́ àwọn ìyálọ́jà o.
Ẹ bá wa kí Oríyọmí o, ó ṣe àdúpẹ́ o, ó fún wa ní sólà igi méjì o. Ẹ bá wa kí Oríyọmí Hamzat
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ẹ rí wípé ibi ṣọ́ọ̀bù ti jóná, wọn lórí Yọmí gbé mọ́tò igi méjì lọ bẹ̀, tírélà ọ̀hán náà dẹ̀ fojú rí báyìí. Wọn ló gbé páànù bọ́ọ̀lù bọ́ọ̀lù lọ bẹ̀rẹ̀ pẹtẹ pé kí wọ́n fi tún ibẹ̀ kọ́ bágbára ẹ̀ ti ṣe mọ́ ó ṣe fún wa. Dẹ́ẹ́dẹ́ ká tẹ̀sọ́dọ̀ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Gbogbo ẹ̀yin èèyàn mi ní Ọ̀yọ́ State, mo believe wípé òṣèlú tá à ń ṣe látijọ́ yìí àbí analysis tá à ń ṣe látijọ́ yìí, mo sì rí bá ń ṣe rehearsal ni. Èmi ṣe fẹ́ gbà wípé politics ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láti ní lọ ní báyìí. Politics ó ṣẹ̀ máa bẹ̀rẹ̀ láti ní lọ ní báyìí. And I want to use this opportunity to appeal to Commissioner of Police of Oyo State and IG láti má jẹ́ kí ìjọba tó wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí kó lóhùn rárá, torí Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, a ní ever gba irú gọ́ọ̀mẹ̀ntì yìí pẹ̀lú owó agbára àti ìwà àbàjẹ́ tán. A ní ever gbà láíláí. Gbogbo tó bá yàgbà la máa fún un. So mo ń fi àsìkò yìí láti appeal sí Commissioner of Police Ọ̀yọ́ State. And normal normal náà, mi ì mọ bí gọ́ọ̀mẹ̀ntì yìí tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba 419 tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ì mọ bó ṣe yẹ kó ní máa sọ pé òun fẹ́ máa lo àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ against aráàlú, nítorí wípé nínú ìjọba yìí na nígbà tí EndSARS wà, ìjọba yìí wọ́n support EndSARS tí wọ́n fi pa. Ẹ mọ iye ọlọ́pàá tán pa láyé EndSARS, ẹ mọ iye ọlọ́pàá tán pa láyé EndSARS. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá tó wá fẹ́ máa support ìjọba tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, tí iléeṣẹ́ ọlọ́pàá bá fẹ́ máa support ìjọba tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí, ká wá sọ pé kí ẹlẹ́dàá àwọn tí wọ́n kó ọlọ́pàá tán pa láyé EndSARS yẹn, kẹ́lẹ́dàá yẹn dáa fún gbogbo ọlọ́pàá.
Ẹ jẹ́ ká gbé nǹkan kan yẹ̀ wò fọ́rọ̀ tí bàbá yìí ń sọ. A rí wípé ìjọba state ló lọ́lọ́pàá. Ẹ ọlọ́pàá tó bá wà ń kí àwọn ni wọ́n ní. Ìwà ṣe é ṣe pé iṣẹ́ mi ò wà o, tí wọ́n láwọn ò gbàṣẹ wá láti Àbújá, tó wọn ò lè máa rí kílù ó bàjẹ́ kí wọ́n lanu kalẹ̀. Gómìnà náà ò sì lè rí kílù ó máa bàjẹ́ kí wọ́n lanu kalẹ̀. So dandan ni kí ìjọba pẹ̀lú ọlọ́pàá jọ ṣiṣẹ́ papọ̀. Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn báyìí, dandan ni kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ nílùú ó fi kún régé. Ẹ wo àwọn ọmọ tí wọ́n gbé lọ sí àtàwọn ọ̀gá léèwé pẹ̀lú àwọn tí ń gbé yẹn káàkiri ń sìn yìí. Bára ló bá tiẹ̀ jáde pé àwọn ràn wọ́n lọ́wọ́, ọlọ́pàá ló ní iṣẹ́ yẹn, òye rẹ̀ kàn jọ ṣiṣẹ́ papọ̀. Dẹ̀yìn iṣẹ́ wo gangan wá lọ́lákùnrin ń tọ́ka sí wípé àwọn wọn ń bẹ ọlọ́pàá láti ṣe? Ìyẹn ni ò tí ì yé mi. Mo fẹ́ ká fi kẹ́kọ̀ọ́ àwọn ọ̀dọ́ ká mọ ibi tí ìlú bá tó ń lọ.
Because Ọ̀yọ́ State táwa yìí, àwa la ọmọ Ọ̀yọ́ State ni wá. So àwa la dẹ̀ mọrú ogun tí gọ́ọ̀mẹ̀ntì tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ti fi jà Ọ̀yọ́ State. A rẹ̀ ní lajúlẹ̀ kí ogun yẹn continue, torí one way or the other, àwa la nílùú, àlẹ́ ní jẹ́ kí ìlú wa bàjẹ́. And this eléyìí tá a ṣe bẹ̀rẹ̀ yìí, battle to finish ni. Gómìnà Ṣèyí Mákindé àti candidate yìí, ẹ̀ ní padà wá sọ́yọ́ State. Gbogbo tó bá gbà lájọ máa fún.
Ntẹ̀mí wá rí kókó nìyẹn. Ṣe rọ́rọ̀ ọlọ́pàá ọ̀sọ́ ọlọ́pàá yẹn, ọlọ́pàá òṣìṣẹ́ wọn bí iṣẹ́ o. Bí yẹn bá jalè tó dára, ọlọ́pàá ó gbé o. Wọ́n tẹ̀mí rí mẹ́tẹ̀mí dẹ̀ ń pariwo fún wa ni wípé àwa tá a jẹ́ ọ̀dọ́, àwa tá a járàlú, ọ̀dọ́ náà ní dìbò jù. Ẹ káàdì láfi jà. Ẹ má jẹ́ ká pé ọlọ́pàá ṣe báyìí wá sẹ́yìn, gómìnà ṣe báyìí kò sí kan hàn. Ẹni ẹ̀ ń bá ti mọ̀ pọ́ dáa, ẹni tẹ́ bá ti mọ̀ pé òní ó ìní ó tòlú dáa, ìní ó ṣe dáa, ìní ó múlù tọ́, ìní ó múlù tòrò, gbogbo nǹkan tí wọ́n ti bàjẹ́ òní ó ṣàtúnṣe rẹ̀. Àwọn nǹkan míì tuntun tá a tì ní lọ́yọ̀ọ́ ṣe gan tí ó ṣe fún wa, òní ẹjẹ́ àfi káàdì ìdìbò fún. Ẹ má wulẹ̀ jẹ́ ká kọ́ ọlọ́pàá pé ọlọ́pàá ṣe báyìí, gómìnà ṣe báyìí, ẹ má jẹ́ ká kọ́ wọn. Ẹ bóyá bí ọ̀rọ̀ yẹn ṣe ń ka lára tó ni ló fi gbé kalẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tèmi rò ní wípé káàdì gangan ni kẹ́ ẹ fi jà. Ẹni tẹ́ni tẹ́ ẹ̀ bá ń fẹ́ gan, àbẹ́ni tá à ń bá fẹ́ tá a bá tún gbé wọlé, dandan ni kó bá àwọn ọlọ́pàá ṣiṣẹ́, dandan ni kó bá sọ́jà ṣiṣẹ́, dandan ni kó bá àwọn paramilitary ṣiṣẹ́, dandan ni kó bá gbogbo àwọn agbófinró ṣiṣẹ́ papọ̀. Bọ̀kọ́ jẹ́ pé iṣẹ́ tí yóò tẹ́ aráàlú lọ́rùn, iṣẹ́ tí ó múlù dàgbàsókè, ẹni kí wọ́n máa bá wa ṣe. Ìlú Ọ̀yọ́ State ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń lọ.
Ẹ̀yin ènìyàn wa, ó dójú àwọn ọlọ́pàá ti bínú o, àwọn ọlọ́pàá ti bínú o. Wọ́n ti ya wọ headquarter ọlọ́pàá nílùú Àbújá o. Wọ́n ti lọ ya bá ọ̀gá ọlọ́pàá IGP police Dísù. Wọ́n ti ya lọ bá nínú ọ́fíìsì o. Wọ́n ní kó bá àwọn lọ bá ààrẹ Tinubu o, wípé àwọn owó tó yẹ kí wọ́n san fún àwọn, wọn ò san, wípé kí wọ́n san bíìlì àwọn, kí ààrẹ Tinubu Kí wọ́n sign bill àwọn, wípé ìyà ń jẹ àwọn, ebi ń pa.
Ṣe rédíò àgí.
So ọ̀rọ̀ la gbọ́ yẹn o. A rí wípé ìjọba yìí gangan, Ọlọ́run kó ṣàánú wa ni. Àwọn kan ń sọ̀rọ̀ lórí ọlọ́pàá wípé kọ́ má jẹ́ kọ́lọ́pàá ó lò wọ́n lò, ọlọ́pàá lè bí ń pa yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ó sì di dandan, bí ìjọba bá pè wọ́n fún iṣẹ́, wọ́n ó ṣiṣẹ́. Báwa aráàlú náà bá sì pè wọ́n, wọ́n ó ṣiṣẹ́. Ṣùgbọ́n à ń bẹ̀ ìjọba ni, iṣẹ́ tí àwọn agbófinró ń ṣe pọ̀ ju owó tẹ̀ ń fún wọn lọ. Iṣẹ́ tẹ̀ ń ṣe pọ̀. Ẹ tọ́jú àwọn agbófinró wa rárá, ẹ tọ́jú àwọn ọlọ́pàá, ẹ tọ́jú sọ́jà, ẹ tọ́jú air force, ẹ tọ́jú navy, àwọn paramilitaries, ẹ tọ́jú wọn. Gbogbo àwọn tó dìde tí ń dá ìrù ẹkùn, Àmọ̀tẹ́kùn, gbogbo ẹ̀ka lẹ̀ yìí náà, ẹ OPC, ó yẹ kíjọba ó ní tí ó máa fi sọwọ́ fún wọn láti fi jẹ́ wípé wọ́n mọ̀ ṣiṣẹ́ yẹn láti fi ràn ìjọba lọ́wọ́, tí ọrùn òfin ní wọ àwọn ọlọ́pàá, tí ò ní wọ àwọn agbófinró yòókù tọ́jọ́ máa ń ṣiṣẹ́ papọ̀. Ó yẹ kíjọba ó jẹ́ kó wọn gbé pẹ́ẹ́lí. Dẹ́ pàápàá jùlọ, Ọlọ́run ní jẹ́ ká ṣubú lójú ogun. Ẹni ó bá ṣubú lójú ogun, life insurance kó wà fún wọn, so that ẹni tó máa pé ọlọ́mọdé ká ní tí ọ̀dà ọmọdé ní tí ọ̀dà, téèyàn bá ṣubú lójú ogun sí, kíjọba ó take responsibilities lórí àwọn family rẹ̀. Àwọn ni wọ́n tọ́ àwọn ọmọ rẹ̀, bó ṣe mẹ́ta, bó ṣe mẹ́rin, tí ó fi jáde yunifásitì, gbogbo tọ́tọ̀ ń tọ́ yẹ, àwọn ni wọ́n wáṣẹ́ fún kọ́ wà níbi gbogbo àwọn nǹkan tíjọba mọ̀ sí fáwọn agbófinró wa. Ìyà ń jẹ wọ́n. Sọ àwọn òsì ní lajú kalẹ̀ kẹ́ mọ́ lò wọ́n lòkulò, à ní lajú kalẹ̀ kẹ́ mọ́ tọ́jú wọn. Ẹ̀yin wá ń kówó rúngùnrúngún. Ẹ wo Àtíkù àgbọ̀ ti kúrò níjọba, ẹ fi ṣe náwó bí ẹlẹ́dàdì sí tó ló ń fẹ́ di ààrẹ, ó fẹ́ di ààrẹ. So ẹ̀yin ọ̀wá ní rántí àwọn tí bá ń ṣe iṣẹ́ gidi láàrin ìlú, kẹ́yìn ó tọ́jú wọn. Owó bẹ́yìn ọ̀nà bẹ́yìn ó sì kó sápò lẹ́yìn wá, àní faramọ́ o. Ẹ bá tọ́jú àwọn ọlọ́pàá o, gbogbo àwọn agbófinró pátápátá, ẹ bá wa tọ́jú wọn. So ibi tá a rí múdé dúró ní òní ní ilé ayé wọn náà ò ní bàjẹ́ o. Ìjẹ mímu wa kò ní nira tó ti dá nọ́rọ̀ àkùdá lónìí fọwọ́ bàjẹ́ kan. Ìlú Ọ̀yọ́ State ò ní bàjẹ́, ìlú Ọ̀yọ́ State kò ní dàrú. Ibi tí à ń ròdì rere á dé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ọmọ tí wọ́n gbé lọ, àwọn olùkọ́ tí wọ́n gbé lọ, Ọlọ́run ọba yóò kún ìjọba, yóò ràn ìjọba lọ́wọ́, yóò jẹ́ ká lè gbà wọ́n kalẹ̀ nírọ̀rùn láìpẹ́ láì jìnnà. Ẹ dákun, ẹ̀yin ìjọba wa, iṣẹ́ tó wà nílẹ̀, iṣẹ́ àjùmọ̀ṣe ni. Ẹ dákun tó lọ náà ọba, ibi tí wọ́n bá ṣẹ́ dé, ẹ máa jẹ́ kí aráàlú ọmọ. Ẹ dẹ̀ bá wa rìn lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ náà ní kẹ́ yanjú ẹ o. Ẹ náà ní kẹ́ bá wa gbà wọn, ẹ má sọ wọn dòṣèlú o, gẹ́gẹ́ bíi ti principal sọ nugbó o. Màmá tí ara màmá tí wọ́n jí gbé yẹn ní tí wọ́n sọ nugbó pé ẹ má bá wọn ṣòṣèlú o. Abẹ́yìn lórúkọ náà bá ní ẹ bú ọ̀nà tẹ́ bá rìn, ẹ bá wa gbà wọ́n, ẹ bá wa gbà wọ́n kí wọ́n jáde. So adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ̀ ń tẹ́ wo fídíò mi pọ̀ látàárọ̀, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ti subscribe tẹ́lẹ̀ kan náà ní notification ìkànnì. Àwọn tá a ti ń wo bọ̀ tipẹ́ pé tá a ti subscribe, àwọn olórí alábàá kẹ́yìn pẹ̀lú àwọn olórí alábàá kẹ́yìn tó pé kakọ́ láti wo fídíò wa. Ẹ jẹ́ káwọn sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ ọ̀tún, á lè tẹ́ kọ subscribe sí ẹ ra fìkà lé lórí báyìí. Yóò padà, yóò di subscribed, yóò gbé ní sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́ fọ́ ti aago yẹn. Aago yẹn padà, yóò da aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ ọ̀tún fóònù yín tàbí kọjọ́ wà láfíà, ẹ tẹ tòkè ẹ̀ pátápátá. Níbi fóònù mi wọ́n kùn dúdú, bí fóònù mi wọ́n kùn ní ẹ̀fúnfun, wọ́n wá kọ aws sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gẹ́gẹ́ ní kẹtẹ̀. Tẹ bá ti ká lé lórí báyìí, notification ní ẹ̀ta nílògbó ni ẹ̀ ní kété bá ti wà lórí live tàbí sọ̀tà ti gbé fídíò jáde ọ̀kan, méjì, mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ, táwọn yẹn bá ń comment, tẹ̀ ń dáhùn sí comment ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ máa ló gbogbo tó bá lọ lórí channel. Ó yá, ẹ jẹ́ ká subscribe ká lè rí fídíò mi tí ń bọ̀. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.